Níṣẹ́ ni inú ọ̀pọ̀ àwọn olórin fújì, pàápàá àwọn olólùfẹ́ orin fújì, níṣẹ́ nínú wọn mà dùn lórí ohun tó ṣẹlẹ̀ láàrin gbajúgbajà olórin fújì ní ìyún Alhaji Abdulwasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí Pasuma Wonder, ọ̀gá ńlá fújì, àti àwọn orúkọ ńláńlá míì bẹ́ẹ̀, bí ó ṣe kí ọmọ ẹ̀ nínú iṣẹ́ fújì tó jẹ́ gbajúgbajà olórin fújì àti ògo ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbayé mọ̀ sí Táyé Currency tàbí Bàbá Honourable tàbí Àpèsìnwà, pẹ̀lú bí Pasuma bó ṣe kí ikú ayẹyẹ ọjọ́ ìbí èyí tó pèèyàn ti ń fojú sọ́nà sí pé bóyá yóò kí tàbí kò ní kí, tó sì jẹ́ pé ní kété tí Pasuma tó lọ kí Táyé Currency ní alẹ́ pátápátá, ìní ariwo ayọ̀ àti ìdùnnú ló sọ láàrin àwọn olórin fújì tí wọ́n nífẹ̀ẹ́ àlàáfíà, tí wọ́n sì ń kan sára sí Pasuma wípé ó ṣe dáadáa. Bẹ́ẹ̀ ìní wọ́n ń kan sára sí ọkùnrin náà wípé ó ti jẹ́ kí gbogbo nǹkan tó wà láàrin wọn àti Táyé Currency kó parí pátápátá. Kì í ṣe ìròyìn mọ́ wípé lágboolé fújì, bàbá ń sọ olórin tí ó gbé èèyàn mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Pasuma nídìí iṣẹ́ orin fújì, Táyé Currency ní àkọ́kọ́. Ṣùgbọ́n lọ́dún tó kọjá ní tírélà ló fẹ́ gba àárín àwọn méjèèjì, nígbà tí Táyé Currency tó ń là á mọ́lẹ̀ wípé òun ò kì í ṣe ọmọ Pasuma nídìí iṣẹ́ orin, nítorí Pasuma ò tóun bí lọ́mọ, àti pé ọ̀gá lásán ni òun jẹ́ ní Pasuma jẹ́ sí òun. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá débi pé ọ̀rọ̀ ń fa ìjà gidigidi nígbà tí àwọn ọmọlẹ́yìn Pasuma tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀kò ọ̀rọ̀ sí Táyé Currency. Nígbà tọ́rọ̀ sì lè dójú ẹ̀ ní Táyé Currency ló padà lọ bá Pasuma ní ìlú Mecca lórílẹ̀‐èdè Saudi Arabia. Níbẹ̀ ló ti bẹ Pasuma lásìkò táwọn méjèèjì lọ ṣe hájì kékeré táwọn mùsùlùmí ń pè ní umra, tó dọ̀bálẹ̀ gbalaja fún Pasuma. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ìgbà náà ìjà wọn ò fi bẹ́ẹ̀ lọ sílẹ̀, nítorí pé àwọn olólùfẹ́ Pasuma àtàwọn olólùfẹ́ Táyé Currency wọ́n sì ń búra wọn gidigidi lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni Táyé Currency àti Pasuma, àwọn náà ò ṣe bá ṣe ń ṣe mọ́ látìgbà tó ti dé sí Nàìjíríà. Àwọn méjèèjì ò fojú kanra wọn tàbí pàdé ní ibikíbi, yàtọ̀ sí pé bóyá wọ́n sọ̀rọ̀ lórí fóònù. Ṣá o, lọ́jọ́ Ọjọ́rùú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ tá a wà náà yìí, èyí tí í ṣe ọjọ́ 17 oṣù kejìlá, ìní Táyé Currency ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 51, 51 years, tó sì jẹ́ pé ní àsìkò tí ìjà náà tó ń le lọ́dún tó kọjá, Pasuma ò kí Táyé Currency rárá lórí ẹ̀rọ ayélujára, èyí tí ó jẹ́ káriwo sọ. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ èèyàn tó ti ń wò báyìí pé báwo ni ó ṣe rí lọ́dún yìí, nítorí pé lọ́dún tó kọjá àtọ́dún yìí, Táyé Currency ti kí Pasuma ní ayẹyẹ ọjọ́ ìbí tiẹ̀ tó máa ń wáyé lọ́jọ́ 27 oṣù kọkànlá ọdọọdún, the 27th of November annually, tó sì jẹ́ pé nígbà tó máa di alẹ́ pátápátá ọjọ́ Wednesday tí Táyé Currency ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ ní Pasuma lọ kí, tó kọ̀rọ̀ síbẹ̀ pé, "Happy birthday to you, Baba Honourable, ìgbà ọdún ìṣẹ́jú kan ní àpèsè àwọn èèyàn," pé ó kú oríire Baba Honourable, ìgbà ọdún ìṣẹ́jú kan ní àpèsè àkọ́kọ́. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó di ariwo ayọ̀ fún àwọn olólùfẹ́ Táyé Currency àti Pasuma tán fẹ́ràn àlàáfíà pé ìjà ti parí, ogun sì ti tán.